Áńgẹ́lì kan tá a rán sí Muyideen ní Àgbàlá Gabriel. Áńgẹ́lì ẹyọ kan ni o tá a rán sí òun l'Àgbàlá Gabriel. Kò sí ní tẹ́ ẹ lè ṣe láyé tẹ́ ẹ bá dá padà sọ́dọ̀ áńgẹ́lì ẹ̀, àṣedànù ni. Ẹ lọ kọ́ ọ́ lẹ̀. Ẹ̀yin àfáà wa, ẹ kú iṣẹ́. Ah! Àbájọ Jésù wípé ṣé tí n bá tún padà wá, ṣé ń bá ìgbàgbọ́ láyé mọ́? Ọ̀rọ̀ Muyideen tó dìjà láàrin ẹ̀yin náà, ẹ̀ tún rí solution sí sí. Èmi ò fẹ́ sọ kankan nípa ọ̀rọ̀ Muyideen mọ́ bọ̀. Nígbà mo tó rí tó ń lọ ní social media pẹ̀yìn àfáà náà tó wá ń jà, ó ga o. Àbájọ Jésù yìí kí ọ̀pọ̀tọ́ yẹn, ó ń wò bí ẹni pé yóò léso ìgbọ̀ngbò débẹ̀ tí yóò léso, ó ní kó gbẹ dànù. Ẹ̀yin náà ò tún rí solution sí ọ̀rọ̀ ẹ̀, ẹ kàn fọ̀tẹ́lẹ̀, ẹ̀ ń palàpalàpà ni. Èmi ọmọ ó dàbí pọ́ ní tó yẹ kẹ́ ẹ fi rí ojú tó yẹ fi hàn lẹ́ tó fi ń tẹ̀lẹ̀. Ẹ náà tó gbé tọ́lọ́ǹtì, ẹ tó ń jà nítorí Muyideen, ẹ tó wá ń ta àrùn síra yín nítorí Muyideen. Ta ní ń pawọ́ pọ̀ bí bó la ṣe ṣàyè ọkùnrin tí ó fi dáa? Kò wá sẹ́ni tó ní ìṣíníyè kan nínú yìí pé kìí ṣe fífi tọrọ owó, kìí ṣe kíkọ́lé fún sí, kìí ṣe fífún lówó ìláyé rẹ̀ nílò. Ohun táyé rẹ̀ nílò, ẹ wo bí ayé tí ò bá tí ní ìfọwọ́kàn Ọlọ́run kò lè dáa. Orí tí ó jẹ́ kó ní bẹ́ẹ̀ gbé inú plane yóò nàrí jáde, bẹ́ẹ̀ gbé sínú plane yóò nàrí jáde. Nítorí ẹ̀kẹ́ ẹ ṣe inú ayé ẹ̀kọ́ lẹ́ ń ṣe yẹn. Ẹ ló lóun ti gba Muslim, good, but sẹ́yìn náà ti ń fọ̀nà Ọlọ́run hàn báyìí. Bíbélì pé èrè kíni fún ènìyàn tó jẹ́ èrè gbogbo ayé? Ṣé lé kíkọ́ ni ayé gbígbé? Àbí mọ́tò tó tò sínú ọgbà yẹn, ṣé yẹn ló pè ní fáàrí? Ṣé ẹ ló ń ṣe òdiwọ̀n pò sáyé rí? Gbogbo ohun tó wù kó nílẹ̀ filẹ̀, ò bá kọ́lé, ò bá ní mọ́tò, ò bá lówó. Ajímọ̀bí ní tiẹ̀, ó kóhun àtiwá ẹnu sáré. Ntẹ́ ẹ bá ṣe lẹ́gbàá. Ẹ jẹ́ wá sọ ilé yìí. Mo sọ sínú àwọn fídíò mi kan pé wòlíì Adéọba ń wá Muyideen. Áńgẹ́lì kan tá a rán sí Muyideen ní Àgbàlá Gabriel. Áńgẹ́lì ẹyọ kan ni o tá a rán sí òun l'Àgbàlá Gabriel. Kò sí ní tẹ́ ẹ lè ṣe láyé tẹ́ ẹ bá dá padà sọ́dọ̀ áńgẹ́lì ẹ̀, àṣedànù ni. Ẹ lọ kọ́ ọ́ lẹ̀, ẹ ṣàṣedànù níjàre. Áńgẹ́lì ẹ áńgẹ́lì kan lọ́lọ́ máa rán sí yàn. Kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run lè sọ dáńgẹ́lì. A máa sọ wòlíì, a máa sọ ìyẹn lásán dáńgẹ́lì ẹ. Áńgẹ́lì ẹyọ kan tá a rán sí ní Àgbàlá. Mo fi sọ́nù kílípù yẹn pé tí n bá ti rí, máa dá padà sọ́dọ̀ Àgbàlá. Kò sí ní tẹ́ ẹ lè ṣe lé lórí. Ẹ bá rí Kùránì sí orí Muyideen, àṣedànù ni. Áńgẹ́lì ẹyọ kan tá a rán sí òun l'Àgbàlá. Ntọ́ yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. Tẹ́ ẹ bá tí ì dá ọkùnrin yẹn padà sọ́dọ̀ Àgbàlá, kọ́ lọ bẹ́ẹ̀, kọ́ ló ń dẹ̀ bá wa wọnú Àgbàlá Gabriel, kọ́ ló ń fọwọ́ tọ́ lọ́kàn fún ìdápadà Muyideen. Kò sí tẹ́nikẹ́ni lè ṣe, kò sí tẹ́ lè ṣe o. Ẹ lè sọ di nǹkan kan. Áńgẹ́lì ẹyọ kan tá a rán sí nìyẹn. Ẹ̀yin afáàná tó wá ń jà, ẹ̀ tó ń jà, a sọ̀rọ̀ jáde, àwọn Christian kan náà takò wá, àwọn oní comment sọ lẹ́nu náà, ẹ kú iṣẹ́ Olúwa. Ó tiẹ̀ tó blogger kan tí à ń ké àbí máa ṣe lọ, máa ṣe lọ. Ó dẹ́ má ṣe fọwọ́ kẹ́ni àmì òróró mi.
Ọ̀pọ̀ àwọn nǹkan tó máa ń ṣe làwọn ọmọ mi kan máa ń send sí mi, mo kàn máa ń fi ẹ́ rìn. Tó o bá jáwọ́ nínú kó o máa fi mí ṣe content, ọjọ́ Olúwa ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Ẹ bá ń fi ránṣẹ́, ẹjọ́ dé gbogbo ibi tó yẹ kó dé.